Tí wàá gbé gidi náà bíbá gan sẹ́ẹ̀ gan. Ah, àwọn OPC wo ló ti wàá gbé gidi náà tó tẹ̀ ń jẹ́ kéèyàn máa kọjá gan sẹ́ẹ̀? Ah, at this time. Kí ló dé máa ń ṣẹ̀yìn OPC gan pàápàá? Àfihàn síbi pé kẹ́ máa ṣọ́ àdúgbò, ṣé táàmì ló yẹ kẹ́ á sáré gbé gidi náà? You better stop this nonsense now. Kẹ́ kógi kẹ́ kókó lójú ọ̀nà fún mi. Don't waste my time.
Professor Richard Agbọ́tikúyọ̀.
Èmi ló dárúkọ mọ́ lórí bẹ́yẹn? You are very stupid. O ò tiẹ̀ ní respect fún àgbàlagbà. Èmi Professor Richard Agbọ́tikúyọ̀ ló dárúkọ mọ́ lórí bẹ́yẹn? You are a buffoon.
Ẹ rántí ojú yìí mọ́?
Èmi ò rántí ẹ̀. Wà á tẹ̀ jẹ́ president, I don't care. So kẹ́ kógi kó náà kẹ́jẹ́ kí n kọjá right now.
Hey, Professor. Professor, ẹ rántí ẹnìkan tó já wọnú ọ́fíìsì yìí nígbà tẹ́ ń gbìyànjú láti ṣe ohun tẹ́ nífẹ̀ẹ́ sí láti máa ṣe jù?
Àtinúkẹ́, ó dẹ̀ ṣe bí ẹni tó rọkùnrin rí. Kí ló ń ṣe ẹ́ gan? Àfojúsọ, àfọrùnsọ, àfìfẹ́ sọ, ọkàn lẹ́ ń tranga ń tranga. Kí ló ń ṣe ẹ́? Ń ṣe bí ẹni tí ò rọkùnrin rí, àbí kò gbórí dúró, ò gbórí dúró? Kí ló wà níbẹ̀ tí ò ti fẹ́ kúrò? Ẹ sọ fún mi.
Rárá sir, kò rí bẹ́ẹ̀. Mi ò kàn sí ní mood ni.
Ẹ ní ti ní mood. Ẹ máa sọ ẹ́ jí, máa ti sọ ẹ́ jí jù. N bá máa fi kiss gbogbo dédé náà, gbogbo etí, gbogbo dédé náà. Wàá sọ jí kíákíá ni, wàá wọ mood straight. Ẹ kò yẹ ọmọ.
Ẹ stop it now.
Ṣáà bó ṣe ń lọ.
Stop it.
How dare you barge into my office like that? Who are you? Mo lọ tí ń bọ̀ bí àgùntàn tí ò lókun náà tó kàn já wọnú ọ́fíìsì mi. This is disrespect. O ò tiẹ̀ lè kan lẹ̀kùn, just barge into my office like that. What's wrong with you?
Professor Agbọ́tikúyọ̀ Richard, ṣé mọ̀ pé léyìn òun ṣàkọ́kọ́ ṣe yín nínú ọgbà yìí? Màá jẹ́ kẹ́ ẹ fi ń tẹ́ra wọlé yìí kẹ́ ẹ fi dópin ẹran jíjẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Do you know this idiot?
If you must know, he's my boyfriend.
Ṣé ti gbọ́? Àbí kó tún sọ fún yín lẹ́ẹ̀kan sí?
Ah, wo jẹ́ sọ fún yín, èmi Professor Richard, kò sí nǹkan tẹ́ lè ṣe fún mi. Bí mo ṣe wà yìí, mo lè fail ẹ, mo lè rusticate ẹ, wàláì mo lè sun ẹ jẹ nínú campus tàwa yìí. Má dé àmì o, má even try it. Ìwọ ń tiẹ̀, o set me up.
Máa rántí ní gbogbo ìgbà pé erùpẹ̀ ni ìwọ, ìwọ yóò sì padà di erùpẹ̀.
Ṣé ọ̀rọ̀ ọjọ́ yẹn? Ah, èmi máa ń bẹ́ẹ̀ ṣeré ni, student to professor, kí ẹ kàn lè show pé, èmi náà wà ń bẹ̀, so ah, bastard.
Bàbá wèrè ni máa ń ṣá wo àkùtùkùtù ẹ̀ lọ́lọ́run.
Ilé yóò lè rọrùn wọ̀.
Èmi ò tiẹ̀ rí tí ẹ̀rù jáde máa lọ kíláàsì ní tiwa.
May his gentle soul rest in perfect peace, yo.
Báwo ló ṣe mọ̀ pé so ẹ̀ gentle? Bàbá tó jẹ́ wípé onítẹ̀kùtẹ̀ ni, ó máa ń tẹ fòó.
Tinú, Tinú, ṣó ti tẹ̀wọ́ rí ni? Báwo ni wọ́n ṣe mọ̀ pé ó ń tẹ̀ fún wò?
Èmi kẹ̀, Ọlọ́run máa jẹ́ mo tàka òṣì dànù. Ẹ ṣáàjà máa lọ.
Màmá o.
Dùn mí nínú. Èmi ti ń jáde ní tèmi o. Eré gbogbo dẹ̀ dálẹ̀. À á pàdé ní freshers night, àbí?
Mi ò mà lérò pé máa wá fún freshers night. Dress code yẹn máa fún mi problem.
Kí ni nǹkan tó fẹ́ fún ẹ problem bẹ́ẹ̀? Ṣebí white white ni?
Ẹ mo ní white top kan bọ̀, mi ní white ṣòkòtò, so mi ò kẹ́ máa wá.
Ó dà pé mo ní ṣòkòtò kékeré kan tó jẹ́ white tó ti fún mi. Bí a kò wọ̀ yẹn.
White. Ah, okay. Ṣòkòtò yín white yẹn. Ah, tó yẹ kí mo mọ̀ gan ni mi ní ṣòkòtò fún yín, màá kàn mú tèmi. Okay, gbà yẹn. Ah, máa kúkú wá.
So, à pàdé lálẹ́. Mi ò ní lè wálé, ọ̀dọ̀ Ṣẹ́gun ni màá gbà wá síbẹ̀.
Okay.
All right, my dear.
Ẹ bá mi kí wọn.
Á gbọ́.
Oh my God!
Jọ̀ọ́ má bínú, I'm very sorry. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Jesus Christ! Eh? No, ṣé ojú ẹ̀ fọ́ ni? Are you blind? Can't you see? Must you rush? Eh? Ṣé o ò lè wá mọ́tò jẹ́jẹ́ ni? What kind of nonsense is this now?
Please, I'm sorry. Sórí gbogbo àwọn ìbéèrè yìí ti pọ̀jù fún mi láti dáhùn àtọ̀, but all the same, I'm very sorry.
Oh, kí má bínú. Kí má bínú. Is that all you can say?
No, no, I can get you new dress. Mo lè bá ẹ ránṣẹ́ kí n bá ẹ fọṣọ ẹ, ṣáà má bínú sí mi, jọ̀ọ́ torí Ọlọ́run.
You must be very stupid. You're silly.
I said I'm sorry.
Hey! Dùn mí nínú.
Ah, Sister Pamílẹ́rìn, báwo lè ṣe wá rìn ní yín lánàá? Mo pe aago yín títí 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 kò lọ.
Jóná, báwo ni wọ́n gan ṣe escape lélẹ̀ lánàá?
Ẹ escape bíi ti báwo? Èmi ò sì kò wá sí party. Ṣèbí jẹ́jẹ́ ni mò ń bọ̀ tí òpònú ọdẹ kan ló bá tẹrọ fọ́ sí gbogbo ara mi. Ẹ dẹ̀ mọ̀ pé white mo wọ̀, mo ní láti padà wá sílé ni. Kí ló ṣẹlẹ̀?
Ah, dùn mí nínú. Máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Ọlọ́run yọ ẹ́ tó wà lánàá yẹn. Ogun gidi la lọ́jà lánàá yẹn. Àtijọ́ tó ti máa sọ pé àwọn big boys o, àwọn big boys o. Àná ni mo rí wọn. Bó ṣe dé nìyẹn. Torótoró, tìbọ́ntìbọ́n, tìjàtìjà. Ah! Tójú wọn lé burúkú burúkú. Bó ṣe bẹ̀rẹ̀ sí yìnbọn nìyẹn. Tata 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 tata. Etí mi fẹ́ ya lánàá yẹn. Ah! Gbó eré jùgbùjùgbùjùgbùjùgbù ibi tá a tètè ń sáré kiri tó ní kálukú tí ń dún ẹ̀mí ara ẹ̀, gbogbo nǹkan tó wà lára wa ti dànù, fóònù ti yọ sọnù àti ẹ̀mọ́bi tó wà. Ó pé ló pé Ṣẹ́gun lára mi, òun ló ṣàgbé mi rápálá tó gbé mi rápálá tó máa escape mi kúrò ń bẹ̀ yẹn. Àná yẹn lágbára o. Àyà mi ti jágun. Mo ṣàwò òpó kèké kó fọkọ tún tiẹ̀ sùn lọ́dọ̀ ẹ̀, mo rán wọ́ra mi bọ̀ mi báyìí láàárọ̀. Ọlọ́run ló lò wá.
Ṣáájú nǹkan báyẹn ṣẹlẹ̀ ń bẹ̀.
Ó ṣẹlẹ̀ o, orí ló yọ ẹ́ lánàá yẹn.
Ọlọ́run máa yọ mí o.
Orí ló yọ ẹ́.
Èmi kò tiẹ̀ dẹ̀ ń wà worried ni torí pé ẹ̀dá gbére pé ẹ̀ ní wálé lánàá. Tí mo dẹ̀ pa aago títí, àṣé aago ti lọ.
Ah, my dear, kékeré mà kọ́. Kékeré mà kọ́. Ọlọ́run yọ wá gan lánàá yẹn o.
Àbí kó ló ṣàtì ẹ̀ máa ṣọ́ wa. Ẹ pẹ̀lẹ́. Báwo wá ní ti ṣé ẹ ya kúkú relax? Kẹ lògùn kẹ sùn.
Ó tún sọ, mo ní lecture láàárọ̀ tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n mo ṣe wà, mi ò lè wá kú dekú. Máa ta nǹkan sára ń sìn, máa sùn dànù.
Ẹ pẹ̀lẹ́. Èmi náà máa wọ kitchen sí, mo ní kíkan tẹ bẹ́ẹ̀dì nílé bá yín kó bàtà yín.
Ẹ orí mi, mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mi ò rí wọn rí látijọ́ tó ti máa ń sọ, tó ti máa ń dárúkọ wọn. Mi ò rí wọn.
Freshers night. Àwọn ọmọ olómọ.
Aṣáwọn èèyàn táwọn wà níbẹ̀.
Bí mo tiẹ̀ ṣe wà, ebi ń pa mí bí rere.
Mi ò gbọ́ ẹ. Ebi ń pa ẹ́. Ẹ gbà mí. Ìgbà wo ló sì jẹ kán tán?
Kí ni nǹkan tá a wáyé wa ṣe jà?
Èmi ò wáyé wá jẹun o.
Ṣé oúnjẹ la wá wáyé wá jẹ ni?
Oúnjẹ ni. Ṣé oúnjẹ kọ́ lè lè jẹ títí tó dàbí ẹrù olè yìí?
Ah, ìwọ náà mọ̀ pé oúnjẹ kọ́ ló múyàn tóbi náà.
Ṣé oúnjẹ ló wá mú wọn sanra ni?
Ṣé tí n bá ń jẹ oúnjẹ ọ̀hún náà, ṣé o ò ní jẹ ń bẹ̀?
Jẹ́nu ẹ̀ máa disappoint ẹ̀mí ní jẹ́mbẹ̀.
Ẹ má jẹ ń bẹ̀ jẹ.
But I can only assist you láti jẹ kékeré.
Ẹgbẹ́lẹ́yà.
Ẹ ti fọkàn. Ẹ bá má jẹ.
Mo ti fẹ́ jẹ́ ká rojọ́ gbàgbé ọ̀kadà. Ah, hi.
Hello, dùnmí nínú, báwo ni? Jọ̀ọ́ má bínú ọjọ́ sí, I'm very sorry, má bínú sí mi.
Yeah, mo ti gbọ́, kò sí problem.
Ẹ ibo lẹ́yìn girls ń lọ? Ẹ jẹ́ n drop yín off now.
Ọpẹ́ ló ṣe ọpẹ́ bíi ti báwo.
Ẹ o ṣe jàre, má worry, ṣó ti gbọ́. Mọ́tò òun wá wọ, ọ̀kadà la fẹ́ gbé.
Bẹ́ẹ̀ ṣé bó ní ò bínú sí mi mọ́?
Mo ò bínú, mo ní pé mo ti gbọ́. Mọ́tò kan wà, ọ̀kadà ló ń wà wọ àbí?
Alright, no problem. Màá rí ẹ̀yin girls later.
O ṣe, thanks.
But wait, irú embarrassment wo ló fún wa lójú bọ̀bọ̀ yìí náà? Ata àti sára wa sínú òrùn ti pẹ́, ta tí wá rí èèyàn tó máa ṣe wá láàánú. Oh! Mo dẹ̀ wọ́n kí bọ̀bọ̀ yẹn bó ṣe wind up yẹn, mọ́tò yẹn máa máa tutù, ṣáṣáṣá ni èsì ẹ̀ máa máa kọ.
Ọlọ́run àṣẹ ọlọ́mọ ẹ̀kan gbé yín lọ lọ́jọ́ kan. Ṣé ẹ bá wọnú mọ́tò yẹn sì kẹ̀ máa lọ báyìí?
Ṣé tọ́ bá tiẹ̀ máa gbéyàn lọ, ṣé eléyìí ló máa gbé wa lọ?
Àbí tó o mọ̀ délé.
Eléyìí. Kékeré èèyàn tó ń gbéyàn lọ wà.
Anyway, if you care to listen, mọ́tò tèmi ó máa tó dé, màá fi yín lẹ̀ sí ẹbí ọlọ́kadà.
Ṣé ẹ ní fi mọ́tò yín gbé wa báyìí?
Mo lè help yín. Mo lè help yín. Anyhow.
Relation.
Thank you very much.
Ṣé wàá rí i pé kò ń ṣe irọ́ ni mò ń wá ń pa tí n bá ní ìwọ ló rẹwà jù nínú gbogbo campus rẹ̀?
O ṣé o.
Ṣé orí bọ́n yẹ pé the most beautiful girl is by ọ̀dọ̀ ẹ lọ́kàn mi wà? Cause mo ti mọ̀ pé ìwọ náà wọ́n máa pè.
Anyway, o ṣé. Thank you.
Excuse me.
Yeah. Okay, later.
Shit.
Jọ̀ọ́ má bínú, can I see you for a minute?
Sure, why not?
Okay. Actually, mo fẹ́ apologize fún nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Jọ̀ọ́ má bínú.
Oh, ìyẹn ti lọ, máa rí, kò sí problem.
Ẹ mo dẹ̀ tún ní kí n bí ẹ léèrè pé kí ni nǹkan tó fẹ́ gangan gangan lọ́dọ̀ mi?
Ìwọ gan ni mo fẹ́.
Ah, èmi?
Yà, ìwọ.
Èmi bíi ti báwo? Mi ò understand.
Kò yẹ. Ok, dùn mí nínú. Ìwọ náà gbòòrùkọ ẹ̀. Mo fẹ́ kó o dùn èmi náà nínú. Kó o dùn mí nínú.
Ah ah. No, ṣé ó fẹ́ kó bá mi ni? Wo, tó bá jẹ́ nǹkan tí mo ń rò nínú ọkàn ti tèmi ló wà lọ́kàn ẹ̀ ni, gbàgbé ẹ̀ nítorí pé kò lè ṣeé ṣe. Mo ti ní èèyàn tí mo fún ní irú ìdùnnú tó ń béèrè lọ́wọ́ mi. Ṣó ti gbọ́? See you later.
Dùn mí nínú. Dùn mí nínú.
Oh yeah. Pressy Lamar. Baby me, baby, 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 yeah, baby, baby me. Oh, oh, yeah. You know I love you. You know I need you. Without you, without you, my life go dey so blue. Bóṣùpá yọ lókè o, ìwọ ló wà lọ́kàn mi. Bórun bá ràn lọ́sàn-án, tìyẹn ni mo ríran. Bí bá jí lówùrọ̀, tí sánmọ̀ funfun nẹ́nẹ́, ṣe ni màá rẹ́rìn músẹ́, torí mo lólùfẹ́. Bí bá jẹun, Balùwẹ̀, èrò ẹ ló wà lọ́kàn mi. Baby, this our love, oh, this so special to me. Baby, I'll never hurt you, believe in me. You know I love you. You know I need you. Without you, without you, my life go dey so blue.
That's fine.
Oh, baby.
What rubbish. Ṣé mo sọ fún bọ̀bọ́ yìí pé ìyá 20 jẹ mí?
Wọ́n kanlẹ̀kùn lókè.
Gbogbo owó tó dẹ̀ ń dá yìí, ó kúkú yé mi.
Kókókó, kókókókókókó. Ìfẹ́ rẹ̀ ń kanlẹ̀kùn lókun àyà mi. Ìwà tútù rẹ̀ bíi tẹyẹ àdàbà. Ó mú mi rántí àwọn ọ̀rọ̀ ìyá mi. Ìfẹ́ làkọjá òfin tí n bá nírẹ̀ tó ní mi.
So, Dùnmínú load card yìí ó dẹ̀ return.
Baby, baby mi, baby, baby, baby mi, ẹlẹ́yinjú ẹgẹ́, àpọ́nbẹ́pọ̀ rẹ̀, ojú òní tiẹ̀, rárá, a máa lọ, a máa bọ̀.
No answer.
Àbúrú oníṣubú lù wá, baby, baby mi, mo fẹ́ mú ẹ lọlé, ọmọ tó ṣan, mo fẹ́ jẹ́ kó bí mi náà.
Switched off. Ó tún pa fún ẹ.
You make me feel so high.
Okay.
And I want you by my side. Without you, without you, my life go dey so blue. Bóṣùpá yọ lókè o, ìwọ ló wà lọ́kàn mi. Bòrùn bá ràn lọ́sàn-án, tìyẹn ni mo ríran.
Thank you.
Huh. I have a surprise for you.
A surprise?
Yeah.
So, where's it?
Wait. Tumininu.
Yes.
Will you marry me?
Baby, I'll never hurt you. Believe in me. You know I love you. You know I need you. Without you, without you, my life go dey so blue. Oh, baby. Cuckoo, cuckoo, ẹyẹ àdàbà, wọ́n kàn
I'll marry you.
You marry me?
Yes.
Tumininu. You will marry me? My God, I love you.
I love you too,
My God.
Good afternoon, class. Today we are taking microorganism. What is microorganism? Microorganism is an invisible particle that we cannot see with our naked eyes. We have different types of microorganisms, which are bacteria, we have fungi, we have virus, and protozoan. Example of bacteria is bacilli. Example of fungi is rhizopus. And example of virus is chickenpox. Jasmine.
Sir.
Stand up. Kí la ti ń kọ́ látàárọ̀?
Ṣé láti bàtà ti bẹ̀rẹ̀ class?
A ó tún béèrè lọ́wọ́ mi. Mo ní kí la ti ń kọ́ látàárọ̀?
Yeah, introduction to microorganisms.
Then what are they?
Microorganisms are particles. Sorry, sorry. Microorganisms are objects.
Quiet!
So látàárọ̀ o sí wíwá pẹ̀lú wa. Please leave my class.
Why now?
Kò sí nǹkan kan láàrin àti Tèmítáyọ̀. Mo ti sọ pé Tèmítáyọ̀ ọ̀rẹ́ lásán ló jẹ́ sí mi. Ẹgbẹ́ nǹkan kan wà láàrin mi àtayọ̀ wá ti mọ̀ látijọ́ ìnà. Coursemate mi ni, kò sẹ́nìtì láàrin mi àti ẹ̀.
Kí ni try àti sọ? So kò sí nǹkan kan láàrin wa àti ẹ̀, ó bẹ̀rẹ̀ fọ́n dìṣẹ́.
Kò mí, ó lè wá òkú mi, kò mí anything. Ó kì í ṣàmà bí.
So nǹkan tó ń try láti sọ fún ọkùnrin mi náà lè bá mi náà fọ àwọn.
Kò possible, báwo lọkùnrin ṣe máa bẹ́ẹ̀ fọ nǹkan nígbà tó láwọn ọ̀rẹ́ tó lè bẹ́ẹ̀ fọ.
Pamela.
What's up?
Àkóso àwọn ọmọ wa pè padà.
Doyin, báwo ni? Báwo lẹ exam?
A ti ṣe tiwa, àfẹ́tókùlẹ̀ sọ̀rọ̀ lọ.
A kúkú dáa.
Àmín.
Báwo ń tọ̀dọ̀ tiẹ̀ náà?
Well, a dúpẹ́. A ti try best wa. Dùnmí nínú ńkọ́?
Ó wà.
Kí ló dé? Kí ló ṣe Dùnmí nínú?
Kò sí nǹkan tó rí lè ṣe, ó kàn fẹ́ rẹ̀ díẹ̀ ni. Ṣùgbọ́n a ti gbé lọ sílé wọn, wọ́n dẹ̀ ti rush ẹ̀ lọ sí hospital.
Hospital? Ìjọ́ wo ni ẹ ṣẹlẹ̀?
Maybe a few days ago.
My God. Ṣó ti parí exam ṣá?
Ó máa kú pépà kan. Ó kù general studies, GNS 101.
Báwo lè máa ṣe ń sìn?
Àmọ́ in fact kò tiẹ̀ yé wa bó ṣe fẹ́ ṣe o.
Dùnmínú mà gbọ́dọ̀ kárí iṣẹ́ ìkẹ́. Let me see. Ṣé ID card ẹ wà ní hostel ṣá?
Ó yẹ kó wà lórí reading table ẹ, but kí ni wọ́n fẹ́ fi ṣe?
No, máa rí. Máa rí. Màá gbà lálẹ́. Bí a bí 7 nírọ̀lẹ́. I'll come. Kẹ́ ṣáà take care ṣá.
All right, yo.
Yeah. Safe.
Bye.
Ah, wọ́n nǹkan tó jọ ọ̀sẹ̀. Mo sọ fún ẹ kó mà. Kí ló ṣe?
Ara dùn mí nínú ìyá.
Dùn mí nínú?
Yeah.
Ah, kí ló ṣe?
I don't know. Pamela sọ fún mi pé à ń rush ẹ̀ lọ sí hospital lánàá.
Kí la fẹ́ ṣe sí?
I don't know. Mi ò tẹ̀ mọ́lé wọn báyìí fẹ́ mọ hospital tán gbé lọ.
Ẹbí àkókò lẹ́yìn máa yẹn wá dẹ́ mọ ọ̀fà.
Màá wá nǹkan ṣe sí. I don't know. Jẹ́ ká kún Jẹ́ àkún mi.
Mo ṣọ́ra ṣọ́ra ṣọ́ra. Adogun. Alpha. Adogun. Hello. Ee, ṣé mo jọ láyọ̀?
Sister Pamílẹ́rìn, Sister Pamílẹ́rìn, ẹ ní bílíìfù kò tójú mi rí lẹ́yìn.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ rántí GNS 101? Ẹ rántí bàtà ṣe exam yẹn? Ipe gbogbo ẹni mo sick tí mo wà lọ́sípítù. Mo bá lọ wo result lẹ́nu lórí notice board. Sí lọ fún mi.
Irọ́ ni.
I'm telling you. 3 points ni wọ́n fún mi inú ẹ̀. Mi ò wọ́n mọ̀ bóyá mix up wà níbì kan ni or anything, but mo fi ojú ara mi báyìí, mo fi rí ni. Sí ni wọ́n fún mi.
Báwo nìyẹn ṣe ṣẹlẹ̀?
Kò yé mi o, kò tiẹ̀ yé mi. Test tá a ṣe gan-an tó jẹ́ sí mi ìgbàjú 21 lọ. Báwo ni 21 ṣe wá fẹ́ kò lè fún mi ní igan dèpòdépò pé sí.
Ìyẹn ga gan. Anyway, iṣẹ́ Ọlọ́run àwa má rí di. Ó yá, máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀.
Mo dúpẹ́ o, but ìbẹ̀rù nísìnyí pé kó má lè jẹ́ pàlà ni mọ̀lá, torí mo ti ń ronú bí ṣe máa tún GNS ṣe tẹ́lẹ̀.
Ọlọ́run dè ti bẹ̀ ṣe nìyẹn. Ẹ kí la máa fi wẹ̀ yẹn báyìí, kí ló rà bọ̀?
Kí lè sọ àbí mò ń sáré bọ̀ lé mi? Inú mi dùn o sí. Tony, is there anything tí o ò lè ṣe fún mi?
Èmi kì í ṣe nílé ayé yìí mọ́. Ìwọ ni ìdí àti ìtumọ̀ tí mo fi ń gbélé ayé. I'd do anything to make you know I love you. Okay, ṣó fẹ́ gbọ́? Mo lè para mi nítorí ẹ.
Ewu làbọ̀rọ̀ parẹ́, irọ́ o. Ìkókó náà àwọn méjì kò sẹ́ni tó máa kú mi wá. Of course I know you love me. I was only pulling your legs.
Nítorí ìfẹ́ ẹ lọ́kàn mi kì í ṣe kékeré. I love you with passion.
I love you too, darling.
Ràn lọ́sàn-án tìyẹn ni mo rí rán.
Don't I deserve a kiss for that?
A kiss?
Sọmọ funfun nẹ́nẹ́ ṣe ni màá rẹ́rùn músẹ́ torí mo lólùfẹ́. Bí bá jẹun ò ní jẹ́ kí n sinmi. Bí mo wà ní balùwẹ̀, èrò ẹ ló wà lọ́kàn mi. Baby, this our love, oh, this so special to me. Baby, I'll never hurt you. Believe in me. You know I love you. You know I need you. Without you, without you, my life go dey so blue. Oh baby, cuckoo, cuckoo, ẹyẹ àdàbà wọ́n kànlẹ̀kùn lókè ọ̀run. Kókókó, kókókó.
Ah ah. Ẹ̀wọ̀n ga òórùn wo ló ń sùn yìí? Dashman. Báwo ni?
Oh, àǹtí. Gba ọlẹ́dẹ́.
Báwo ló ṣe fẹ́ mọ̀gbà tí mo dé? Tí mo fi ṣílẹ̀kùn mẹ́rin tí mo rìn wọlé, ṣé ló sùn kalẹ̀? Tẹ́lómi bá wọnú ilé ńkọ́?
Ó rẹ̀ mí díẹ̀ jàre, mo ní slight headache.
Kí ló fa headache?
I don't know.
O ò mọ̀.
Gbàtẹ́ lọ yẹn náà ló bẹ̀rẹ̀.
Ah ah. Ìjẹ́ sọ nǹkan tó bá ń ṣe é. Yẹ tú àṣírí ara ẹ̀ ká bẹ́ẹ̀ bò ó. Kí ló mú ẹ gangan? Ah, èmi tó àjọ ṣeré ń sìn, àjọ sọ̀rọ̀ kí tó jáde ń sìn, tó wá ń sáré dẹmọ pé nǹkan kan ń ṣe é sìn.
Ẹ má yẹn ń parọ́ fún yín. Ọmọ ẹ ni o. Òun ló ń cause gbọ̀ngàn tó ń ṣẹlẹ̀ sí mi o.
Ọmọ wo ni?
Dùnmí nínú, of course.
Dùnmí nínú.
Ah, nínú tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín 2 weeks ago.
Kí ló ṣe?
Mi ò tẹ̀ wá rí mọ́. Mo ti pàdé ẹ̀ sìn, ó ti tó 4 days. Mi ò róhun, mi ò ráwọn ọ̀rẹ́ tí mo lè béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ try number ẹ̀ náà.
Ọ̀, mo ti fẹ́ pè pa.
Second number ńkọ́?
The two lines. Is it that kó ní ó wà switched off àbí kó ní kó wà reachable?
Ah, ó ga o. Ah ah. Báwo ló wá ṣe rìn?
Ẹ mọ nǹkan. Ṣé the funny thing ni pé tó jẹ́ kórìí máa fọ́ mi gangan ni pé mi ò tẹ̀ wá mọ room number ẹ̀ lọ́stẹ̀l. Ṣé bí mi ò bá lọ wò?
Ah, ó tó kó sick tó tọ́. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Má worry. Fìrẹ́ lọ́kàn balẹ̀, ṣó ti gbọ́. Tó bá máa dọ̀la, màá mọ àwọn ìgbésẹ̀ tí màá gbé àtàwọn ìrìn tí màá rìn tí màá fi bẹ́ẹ̀ get lady yẹn.
Ẹ ṣe kí ni?
Ah, mo ní màá bẹ get ẹ̀, tí màá ti get ẹ̀, máa jẹ́ kó gbọ́.
Irọ́ rẹ̀.
Ah.
Ah, no, inú mi á dùn gan-an.
Wo ọ̀gbẹ́ni, kí ló sì sílé torí ebi ń pè mí, ebi ló ń pa mí bọ̀ láti ta.
Oúnjẹ ṣá. Ẹ sì gba náà, ẹ gba room number ẹ̀ wá náà jà. Tẹ bá gba 2 weeks máa fi ṣe oúnjẹ fún yín non-stop.
Down.
Ẹ wá, ebi ń pè mí náà, tẹ bá ṣe oúnjẹ tèèyàn méjì ní kẹsì o.
O ṣe nǹkan kan.
Ọ̀dà gbogbo.
Àánú ń yọ̀. Orí òṣè ni màá fún ẹ.
Gbogbo ẹ tó bá láǹtì school náà ló yọ.
Ìwọ ló mọ jáde.
Advantage náà ni.
Ó jẹ́ ń ṣe rice ká jẹ.
Yes.
Yes, come in.
Ah, Pamela, what's up?
Yeah, I do.
Kí ló ṣe ẹ́ tójú ẹ kọrí lọ́wọ́ báyìí? Kí ló dé?
No, kò sí jàre.
Omi ló lé sí ẹ lójú yìí kẹ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ok. Dùnmí nínú ńkọ́? Ah, kí ló dé? Kí ló ṣe dùnmí nínú?
Kò sí nǹkan tó ṣe dùn mí nínú, ṣùgbọ́n ó sick gan.
Láti gbà wo?
Láti ìgbà yẹn náà ni.
Ah, so ara ẹ̀ ò tí ì yá láti gbà yẹn?
Láti ìgbà yẹn náà ni.
Dúró, kí ni nature sickness ẹ̀ náà? Kí ló ń ṣe gangan?
Ó ní kidney problem.
What? Kidney what? Bó ló ti rí?
Kò yé mi náà.
Ẹni tí ò mutí, tí ò mu sìgá. Bó ló ti wá rí kidney problem?
Àbí o, ọmọ tí ò kì í ṣayé kankan tó jẹ́ pé jẹ́jẹ́ ló kàn máa lọ, kó máa jókòó sínú ilé káàkiri, kò mọ bó ṣe ń mọ tí kò mú sìgá, kò mú nǹkan kan.
Oh my God. Kí la máa ṣe sí báyìí?
Kò yé mi náà, ẹnu náà la ṣì wà yìí o. Àṣewọ́ ẹni tó máa donate kidney fún ni báyìí.
Donor.
Donor làwọn wá báyìí.
Madam, ẹ kú tọ́jú.
Doctor, ẹ ṣé.
Ọlọ́run bàbá fún lálàáfíà.
Àmín.
Mọ́mí, condition ẹ̀ ti ń worst sí i. Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀ tẹ́yìn náà dẹ̀ mọ̀. Donor tí mo ní kẹ́ lọ wá wá yẹn gangan ló ṣe kókó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ kú mọ̀ pé test tá a carry out ní orí yín, tọ̀dọ̀ yín kò bá tiẹ̀ mu, tó kò bá tiẹ̀ mu ni a ti lò fún. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní gbogbo ọ̀nà, gbogbo agbára tẹ́ bá lè lò, ẹ jọ̀ọ́ kẹ́ bá fi wá donor fún, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọlọ́run máa ṣàánú mi o. Má máa jẹ́ kí iná ọmọ jó mi.
Madam, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ẹkún kọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo wọn tẹ́ bá lè ṣe ní kíákíá kíá tẹ́ fi máa wá donor, ìyẹn ló lè save life ẹ o. Ẹ kí mi padà sọ́fíìsì wá lẹ́yìn tẹ́ mo máa yọjú sí yín.
Ẹ ṣé dókítà.
Ẹ kú tọ́jú mà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Hello. Yeah. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Afọlábí mo béèrè. Okay, ibẹ̀ yẹn ni room ẹ̀. All right. Ẹ ṣé gan. Oh, talk of the devil. What's up now? I'm fine. I'm fine. Pleasure.
Báwo ni ara Dùnmí nínú?
Ah, Àfo, torí ẹ̀ gangan mo ṣe wá. Nǹkan tó ń ṣe dùn mí nínú, ó serious díẹ̀ o. O ò lè believe pé kidney problem lónìí.
Kidney?
Yes. Wọ́n dẹ̀ ní donor. Hi, tí rè.
Donor.
Yeah, hi. Jọ, àwọn parents ẹ̀ wọ́n má any amount tẹ́ni ẹ bá fẹ́ gbà, wọ́n ready àti san. Ṣó dẹ̀ mọ̀ wípé ìwọ nìkan la mọ̀ tó close mọ́ jù.
Ọ̀rọ̀ owó yẹn tiẹ̀ kọ́ ni problem. But ó mean pé kò wọ́n rí anybody láti donate kidney fún Dùnmí nínú.
Àfo tó ń bá níwọ̀n ní máa fẹ̀mí ọmọ wọn wéwu. Kò sí ni.
Well, tó bá jẹ́ pé nítorí Dùnmí nínú, kó lè wà okay, kára lè yá, kó lè wà live. I'm ready to donate one of my kidney.
Afo, are you serious?
Yeah. I mean, kò sí nǹkan tá a fẹ́ ṣe, I just have to do it.
God bless you. O ṣé gan ni. Jẹ́ kí èmi tètè máa lọ sílé wọn kí n lọ sọ fún àwọn parents ẹ̀ then kọ́ lè ti arrange pẹ̀lú doctor. Ṣé kájọ máa lọ sìn àgbà o?
Ah, no. A ní lè jọ lọ báyìí nítorí mo ní test láàárọ̀ yìí. But first thing tomorrow morning, ẹni kan arrange meeting pẹ̀lú doctor. I'll be there.
All right, I'll be expecting you. Thanks.
All right. Oh. I'll do it. No big deal.
Dùn mí nínú. Dùn mí nínú. Jọ, kí ló tún fẹ́ sọ fún mi pé ó ṣẹlẹ̀ ń sìn? Kí ló ṣẹlẹ̀ torí òkan dákẹ́? Kí ló ṣe ẹ́? Ó dàbí wípé o appreciate orí Ọlọ́run ayé ẹ̀, àbí? Ṣé o mọ̀ wípé ọ̀pọ̀ èèyàn ló ṣe irú àìsàn tó ṣe ẹ́ yìí tí wọ́n ti gbàbẹ̀ kú dànù? So o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tún dẹ́mi ẹ̀ tó tún fèsì ara ẹ̀rín padà wá sínú kámpọ̀sì.
Kò kúkú kí n ṣe pé mi ò appreciate Ọlọ́run. Mo fi ògo fún Olúwa náà ni. Àmọ́ ọmọkùnrin tí kò mọ̀ mí from anywhere yìí tó dẹ̀ risk life ẹ̀ nítorí ti tèmi. Ó jọ mí lójú o.
Ẹ wo, àkànfẹ́ sọ fún ẹni. Ó wá surprise pé o pass GNS 1019.
Ẹ mo wà surprise.
Sórí ìgbà tí o sì tàgbé ẹ lọ́lẹ̀, a pàdé bọ̀bọ́ inú campus. Ó wá gba ID ẹ nínú ilé. Àmọ́ bó ṣe ṣe, a kò ṣàrí pé GNS 101 ó carry ẹ over.
Torí ti tèmi. Ah, Ọlọ́run. What have I done to deserve this kind of mercy from him?
Dùnmí nínú, má jẹ́ ká tanra wa. I think this guy loves you. Why not give him a chance? Give him a trial.
Ah, gbà ọ lẹ tún jẹ eléyìí sàn.
Ó tẹ̀ ń ṣòjòrò ni.
Ẹ gbé láti bí wá jẹ́ ń bí láì sọ ọba.
Come in.
Ẹ tún ráyè dáyàn lóhùn. Ìyà ò tí ì wọ̀ yín lára.
Ẹ káàsán.
Ah, kásán, báwo ni? Ṣé wàá okay? Excuse me. Sit down.
Ẹ ṣé.
Please sit down.
Thank you. Jasmine, mi tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀. But ìdí tí mo fi wá ni pé mo fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún nǹkan tó ṣe fún mi. I really, really appreciate you. O lè risk life ẹ̀ nítorí ti tèmi. O ṣé gan ni, mo dúpẹ́. Thank you very much.
Dùn mí nínú. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé kò sí nǹkan tí mi lè ṣe fún ẹ.
Thanks.
Gbogbo nǹkan tí mo ṣe fún ẹ pátápátá ó wá látọkàn mi wá ni. So kò tọ́pẹ́, ò ní láti dúpẹ́ lọ́wọ́.
Thank you.
Dùn mí nínú.
Yes.
Jọ̀ọ́, ṣé wàá di aya mi?
Jẹ́ mú ẹ lọlé o, kó wá lọ mọ̀.
Rárá, mi ò fẹ́ jẹ́ ayé.
Jẹ́ mú ẹ lọlé o, kó wá lọ mọ̀ ìyá mi.
Jasmine, ṣé ìwọ ò mọ̀ pé aya máa ń ya nígbà ìṣòro ni?
Jẹ́ ká jọ dé gbòòrò, wá lọ mọ àwọn ọ̀rẹ́ mi.
Ìyàwó ẹ̀ ló wù mí láti jẹ́.
Jẹ́ kó mọ̀ pé o, mo ti dán.
Nítorí ìyàwó ló máa ń dúró tìyàn nígbàkúgbà.
Nílé wa, nílé wa, nílé wa.
So èèyàn bí ọkọ ẹ̀ ló wù mí láti jẹ́.
Ìyàwó mi.
Ọkùnrin ló ń pọn mi, ló ń fọṣọ, ló ń sebẹ̀.
Èèyàn bí ọkọ mi.
Nílé wa, nílé wa, nílé wa. Ọkùnrin ló ń pọn ọmọ, ló ń lagi, ló ń lọṣọ.
Dùnmí nínú. Jọ̀ọ́ now. And besides, mo ti decide láti wá donate kidney fún ẹ. But àwọn ọ̀rẹ́ mi ló discourage me.
Jọ̀ọ́ now, forgive me.
Àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ àbí? Okay, that aside. Ẹ̀ṣẹ̀ wo ni ò bá òun tí mo ṣe? Kí nìkan náà tí mi ò bá tiẹ̀ wá ṣe fún ẹ tí òun ò fi lè yọjú sí mi lọ́sibítù tó dẹ̀ mọ́rú condition tí mo wà? Not even for once.
Baby, ojú ló ń tì mí now. I mean, ara ló ń ṣe mí bákan bákan. Pàápàá jùlọ nígbà tí mo gbọ́ pé o ti rí donor. Baby, I'm sorry.
Ah, kò bá má jẹ́wọ́.
Please forgive me.
Ládùúrú gbogbo ìlérí tó ṣe fún mi. Mo fi ọkàn kan bẹ́ẹ̀ lò pọ̀, Afọlábí, ó dẹ̀ dá mi. How could you have abandoned me in the hospital to die? That is so wicked of you.
Baby, I'm sorry. I never meant to do so. Dáríjì mi, dùn mí nínú.
Dùnmí nínú.
Dùn mí nínú. Dùn mí nínú. Dùn mí nínú. Dùn mí nínú. Dùn mí nínú.
Ṣé you wan follow her? Ṣé you dey craze? O fẹ́ tẹ̀lé wọlé, ó yá wèrè ni. Ṣé.
Àfi k'Ọlọ́run dáríjì mi torí mo ti ṣe púpọ̀.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ǹjẹ́ o rántí Professor Richard tí wọ́n pa nígbà yẹn lọ́hùn?
Professor Richard.
Yeah, same Professor Richard.
Yeah? Ah, mo rántí. Kí ló ṣe wọ́n?
Èmi mo ṣekú pa wọ́n.
Yeah? Why? Báwo ló ṣe jẹ́? Ìwọ jẹ́ bí cultist ni. Dear, please, for my sake and for the sake of God, promise me pé o ò ní ní anything ṣe mọ́ pẹ̀lú àwọn people yẹn. Especially àwọn guys tó máa ń tẹ̀lé ẹ káàkiri yẹn. Please, I beg you, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
I've already made up my mind. Though it's easy, but ó tún léwu náà.
Come on, you're a man.
I know.
So be a man. Let your yes be yes. Kí inú ẹ dẹ̀ jẹ́ no. Eh?
Kó dẹ̀ máa wo gbogbo nǹkan tí mo ṣe ń gbà yẹn, I did it because of my ex-girlfriend. And what do I get in return? Ó já mi sílẹ̀ náà.
Honey, please. Má ronú pa gbogbo yẹn mọ́, ṣó ti gbọ́? It is well. So dearie, I want to ask you a question.
I'm all ears. Máa wí nítorí tí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
That's funny. Okay, kí ni ìtumọ̀ Jasmine?
My name?
Yes, of course, your name.
Okay, I will tell you. Ṣorí, Jah means Olúwa. Mine túmọ̀ sí tèmi. So my real name is Jah is mine, tó túmọ̀ sí Tèmilolúwa. So a kàn pa ìró kan jẹ ló jẹ́ kó jẹ́ Jasmine. I mean the high tó means ẹ̀. So my name is Temiloluwa. Am I understood?
Temiloluwa. What a lovely name. I love
Really? Thanks. Excuse me.
Jasmine, kí ló tó ń ṣe báyìí fún mi now? I've been trying to call you, you're not picking up.
Tinúkẹ́, kí ló ń wá mi fún? Kí ló ń pagó mi fún? Mo ti sọ fún ẹ pé kò sí nǹkan kan láàárín èmi àti ẹ mọ́.
Kúrò lẹ́nu ọ̀nà mọ́tò mi, jẹ́ ń wọlé, jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Why tó ń sọ̀rọ̀ báyìí? Is it because of that useless thing? Nítorí ọmọ onídọ̀tí yẹn, ọmọ rádàrà
Shut up! Má ẹ̀fà nílé ayé ẹ̀ pé dùn nínú ní orúkọ burúkú bẹ́ẹ̀ mọ́. Ah, ooo. Ó rò bí mi ò mọ bóyá ń lọ. Ó dẹ̀ mọ̀ mí o. Ṣé torí mo kàn cool, mi ò sọ láti jọjọ́ ẹ̀? So ìgbà tó ti tẹ́fẹ̀ẹ́ ara ẹ lọ́rùn pẹ̀lú bọ̀bọ̀ yẹn tán, ó fi pé o lè gbéra ẹ padà á bá mi kí n lè tún gbà ẹ bẹ́ẹ̀. Never. Ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ pé gbogbo ìgbà yẹn mo kàn try láti farabalẹ̀ ni o. Ó mọ nǹkan tí mo lè fi ẹ́ ṣe o. Nínú ọgbà yìí, ó mọ ara tí mo lè fi ẹ́ dá àti wá àti bọ̀bọ̀ yẹn. Bẹ́ẹ̀ torí kémi ò fẹ́ nókó èèyàn lọ́rùn ni mo ṣe fi ẹ̀yin méjèèjì sílẹ̀. So jọ̀ọ́, nítorí Ọlọ́run, fi ẹnu ọ̀nà mọ́tò mi sílẹ̀, jẹ́ kí n ráyè wọlé.
Jasmine, just take it easy. Tinuke, you know what? Jẹ́ ká ríra later.
Ẹ sọ fún un kó jẹ́ kí n mọ fate mi. Tí ò bá ti lè sọ, I'm going nowhere.
I said jẹ́ ká ríra later.
Ó dàbí kò ti yẹ̀yìn, mi ò níbi tí mò ń lọ tí ò bá jẹ́ kí n mọ fate mi.
Fi ẹnu ọ̀nà mọ́tò mi sílẹ̀.
You heard me right. Kò síbi tí mò ń lọ tó o bá sọ fate mi fún mi.
Túndé, lọ wọlé sínú mọ́tò.
I'm going nowhere.
Tinúkẹ́, ṣé o mọ̀ pé inú school la wà? Má try mi. Ó mọ̀ mí o. Ó mọ̀ pé mo kàn ń wù ẹ́ láti jọjọ́ yìí. Bóyá kúrò, jẹ́ kí n máa lọ.
Mi ò lọ sí anywhere.
Tinúkẹ́, jẹ́ kí n máa lọ.
Mi ò lọ sí anywhere.
For the very last time, Tinúkẹ́, jẹ́ kí n máa lọ.
Ah, ó tì mí. Ṣé mi lọ sí bẹ́ẹ̀ yẹn? Ah, wo, ó fẹ́ máa lọ, ó fẹ́ fi mílẹ̀ sórí ìdúró àbí? Wo, máa jẹ́ kó mọ̀. Nínú ọgbà yìí, mo máa treat fọkàn bẹ́ẹ̀. Ṣé wàá rí lady yẹn? Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ sí ló máa ṣẹlẹ̀ sí. Ó fi mílẹ̀ lọ. Ah, yes man. Ah, nǹkan tó bẹ̀rẹ̀ yìí, ó dá mi lójú pé ẹ̀mí ẹ̀ ò gbé, ò lè parí ẹ̀. Ṣé o ti gbọ́? Ẹ̀hẹ́n, ojú mi ò ń tán mi jẹ. Dùnmí nínú àbí kí ni wọ́n ń pè ẹ́? Fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Ṣo fẹ́ gbóhùn ọ̀kín bá mi du ọkọ?
Mi ò understand nǹkan tó ń sọ.
Kò lè yí ẹ, kò lè yí ẹ, ìwọ aṣẹ́wó burúkú ọ̀dọ́kọ̀ yìí. Gbọ́kọ́gbọ́kọ́ kọ́kọ́ mi ilẹ̀, ó lò sí aṣẹ́wó, kọ́kọ́ mi ilẹ̀, gbọ́kọ́gbọ́kọ́. Sójú òkè tí ẹ ni.
Mo ṣẹ̀ṣẹ̀ rí reason tí Jasmine ṣe fi ẹ́ sílẹ̀ ni. You're so raz. Kí ló dé pariwo mọ́ pé ní campus ló wà?
Ó tún sì lẹ́nu láti máa bá mi fi sọ̀rọ̀. Tó bá kọ̀, tó bá lò ní fi Jasmine lọ́rùn sílẹ̀, nǹkan tí màá fojú ẹ̀ rí ní campus, ara ẹ̀ máa kọ̀. Stupid girl.
O kò ṣáà decide láti embarrass ara ẹ ṣá. Anyway, that's good. It's a nice one.
Gbọ́kọ́gbọ́kọ́, olè olè, wàá rí ríṣà.
Hello. Hi. I'm sorry. I feel sick for 1 minute.
Yeah, no problem. Darling, a second.
Guy.
Yeah.
What's up? Why we not see you again?
I've told you people my mind, and that's the final.
And I guess it's because of this babe, Shay.
Maybe. I don't know.
No wahala. Take care.
Cash. Díẹ̀.
Yes.
Sọ fún mi. Àwọn mélòó náà ask her out ìgbà tó lọ serve ní East?
Toasters.
Yeah.
Ah ah. Èmi.
Ṣé o mọ̀ pé eré orí igi àṣekọ ọmọ ẹdun ni o? Mo mọ̀ bóyá ń lọ, so o ò lè sọ fún mi pé o ò rí anybody sọ fún ẹ pé, "Okay o, I want to date you. I want to ṣe this, I want to ṣe that." Sọ fún mi, ẹni mélòó ló ask her out, ẹni mélòó dẹ̀ ló gbà fún?
So, nǹkan tó ń try láti sọ fún mi sí ni pé nígbà tí ìwọ lọ serve, gbogbo àwọn obìnrin torí ń bẹ̀ ló ń toast tàbí?
Èmi.
Eh. Because tí kò bá rí bẹ́ẹ̀, o ò ní máa bèèrè lọ́wọ́ mi pé èèyàn mélòó ló ask me out.
No, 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 no. O mọ bí mo ti sẹ́ẹ̀ mi.
Bolo ti serve?
Sokoto, of course.
Ẹ̀sùn.
Ilẹ̀ Haúsá lọ́dọ̀ àwọn ọmọ ṣé àlùmọ́ńjèrè àbí kí wọ́n máa ń pè wọ́n yẹn.
Ẹ kí ló wá ṣe?
Àwọn yẹn ni mo fẹ́ fẹ́.
Irú wọn ṣèyàn. Anyway, gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀
Pé
that I'm a pretty girl.
Wọ́n ti tàn ẹ́. Ta ló sọ fún ẹ?
Mo mọ̀ ni. So, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé irun ọkùnrin ló ń kọnu sóbìnrin.
Wọ́n ti tàn ẹ́.
So, ó normal kọkùnrin ask me out. But èmi ni mo mọ bí mo ṣe máa fi ọpọlọ orí mi gbé.
Ó yá, sọ fún mi, báwo lè lọ́pọ̀ lórí ẹ̀?
Ó ní, you should trust me.
Of course I do.
Èmi ṣáà rí bíbá ẹ̀ sí. You should know I love you now. And nothing can take me away from you.
I love you so dearly.
I love it. Thank you.
Yeah.
So, what are we eating?
Pounded yam.
Hmm?
Okay, ó mọ ohun tó máa ṣe. Prepare check ₦1 million. Yeah, that's right. But I'll prepare another ₦300,000. Kó méjèèjì wá, kó all together.
Ah, pẹ̀lẹ́ Láre.
Mo ti lọ síbẹ̀.
Okay.
So, a ti jọ sọ̀rọ̀. Bá ti máa ti àkáǹtì wọn láti sọ̀rọ̀.
Yeah. I'm through with the file, sir.
All right. So, son. Oh yeah, this is a wonderful job. Okay, keep it up.
Thank you, sir.
How are you?
Fine, thank you.
Hey.
Uncle, ìgbà wo ló tún gba àwọn ilé?
Náà àwọn tá a gbà ní last week ni.
Ah! Uncle, ọmọ yìí dáa pọ̀.
Ó yá, jẹ́ ká sọ nǹkan tí o bá wá, Lánrè.
Ṣé pé ká fi yẹn lẹ́nu?
Lánrè, jẹ́ ká sọ nǹkan tó o bá wá.
Anyways, nǹkan tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, mo rí accountant wọn. So, ó dẹ̀ ti sọ wípé 3.5 ní ká san.
Even at that, it's still on the high side. Yes. Lọ bá wọn sọ kán gba 3 million.
Ẹgbẹ́ tí mo sọ lẹ́ẹ̀kan, 5 million gangan gangan ni wọ́n sọ. But èmi ni mo sọ pé kó ṣáà gba 3.5 yẹn, kó dẹ̀ tó gba 3.5 yẹn gan, ó pẹ́.
Àwa náà máa ṣòwò jèrè.
Ok, bóyá kí n kú fún yín nọ́mbà accountant ẹ̀, bóyá kẹ́ kú pé.
Lọ bá sọ̀rọ̀, lọ bá sọ̀rọ̀, lọ bá sọ̀rọ̀.
Okay, uncle, ẹ ṣé gan, mo really really appreciate. Ẹ wá dúró kan tẹ́ bá mi sanwó. Ẹ ṣé gan, thank you very much.
Ah, wo dùn mí nínú. Kò tọ́pẹ́. Oore mélòó la ti ṣe fúnra wa tó ń dúpẹ́ lórí nǹkan kékeré? Gbàgbé yẹn jàre, ẹ̀yin ò tọ́pẹ́. So, níbo ló ń gbà kó jẹ́ kí n gbé ẹ?
Ah, ẹ má worry, àdúgbò mi lèmi wà, máa tó délé ńsìn.
Jẹ́ kí n worry. Ah, kí ló wà nínú wípé kí n gbé ẹ délé, kí n dẹ̀ tún padà kí n máa lọ síbi tí mo lọ? Ìwọ tó fine báyìí kó máa lọ gbé ọ̀kadà náà.
Ṣé rí èyí tẹ́ ṣe yìí òun gangan lójú? Ẹ má worry sí.
Anyways, tó bá insist, kò sí wàhálà ń gbà ẹ.
Mo insist. Ẹ ṣé sà.
All right, bye.
Ẹ̀hẹ́n, Láńre, mò ń gbọ́, kí ló ní ó ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ọmọ yìí ni mo fẹ́ bá yín sọ, ọmọọṣẹ́ yín yìí. Ọmọbìnrin tó máa ń tẹ̀lé yín báyìí.
Ìyàwó náà.
Very slim girl tó pupa díẹ̀ báyìí.
Dùnmí nínú.
Dùnmí nínú yẹn gangan náà ni. Uncle, mo pàdé ọmọ yẹn ní supermarket lánàá. Bí mo ṣe rí i, òun ò tiẹ̀ dá mi mọ̀, èmi ni mo dá mọ̀. Mo á ní, ṣé ìwọ kọ́ ni ò ń bá uncle mi ṣiṣẹ́? Immediately báyìí ó kọ grab ni. Gbogbo nǹkan tó rà, mo ṣá sanwó ẹ̀. Uncle, ẹ fẹ́ gbọ́? Ọmọ yìí wà appreciative bàjẹ́.
You see, she's such a wonderful girl. Ọmọ dáadáa ni. Ọmọ dáadáa ni.
Ṣé rí? Ó kàn mú mi rántí ìyàwó mi ni Dúpẹ́, my late wife. The way bí ọmọ yẹn ṣe dúpẹ́ lọ́wọ́ mi báyìí, just like my late wife, bó ṣe dúpẹ́ nìyẹn. Bí Dúpẹ́ ṣe máa ń dúpẹ́ yẹn, bẹ́ẹ̀ lòun náà ṣe dúpẹ́. Mo máa wò pé, ah! Súrà ìyàwó mi rè lára ọmọbìnrin yìí o. Ẹ wo uncle, reason tí mo ṣe wá bá yín ni ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ bá mi bá ọmọ yìí sọ̀rọ̀. Mo fẹ́ fẹ́, ó wù mí kí n fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó.
Láńre, Láńre.
Sir.
Wò ó, jẹ́ kí n sọ kíní kan fún ẹ, kò sọ́nà bẹ́ẹ̀. Ọmọ yẹn dá o. Gbogbo nǹkan tí ọmọlúwàbí yẹ kó ní lọ́lọ́run fún o. Àmọ́ bó ṣe dáa tó yẹn náà, bẹ́ẹ̀ náà ló burú o. Torí pé mo gbọ́ pé gbogbo àwọn tó ti dẹnu kọ́ lọ́gbà yìí, kò sí èyí tó gbọ́, kò dẹ̀ sí èyí tó gbà fún. Àwọn mi kò má kọjá àyè ẹ̀ lọ́dọ̀ ẹ̀, kò máa ṣe kí ni, kò máa kábùkù.
Ẹ wò uncle, ah, ṣé bóbìnrin ni? Olóbìnrin òde tó bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí náà, ó lè má gbà fáwọn kan, kó dẹ̀ rí mi kó gbà fún mi. Ẹ bá mi bá a sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ̀yin lọ̀gá ẹ̀, kò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu.
Láńre, ó dàá, mo ti gbọ́ lọ́ba.
So ẹ ti fọwọ́ sí àbí?
Ah ah, kò jẹ́ ń sinmi lóbìnrin ń gbà fún.
Ṣẹ̀rí tí bá ti ń kú lọ́dọ̀ yín sìn, màá ya ọ́fíìsì ẹ̀, màá bá sọ.
Ẹ yà lọ́dọ̀ ẹ̀, o lè gbé jáde. Sọ fún un pé kó fẹ́ gbé ṣeré jáde, bó ti sọ fún un.
Ẹ ṣé, ẹ ṣé sà. Kò sí wàhálà, so wàá fà pa àwọn.
Ọ̀gá mi lọ sọ pé ẹni kì í yọjú sí pẹ́fẹ́ rí mi.
Sórí dùnmí nínú, mi ò fẹ́ beat around the bush, you understand? Dùnmí nínú, the very first time tí mo kọ́kọ́ rí ẹ, má jẹ́ kí n tún ẹ, mo like ẹ. Ṣé wàá rí gbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní wá sí ọ́fíìsì tí mò ń rí ẹ, likeness yẹn ó ti graduate sí love. Dùnmí nínú, I love you. Mo nífẹ̀ẹ́. I wish you could be my wife. I mean, ìyàwó mi tó máa wà nínú ilé mi.
Ẹ uncle, ẹ má bínú. Mo appreciate fact pé ẹ sọ pé ẹ like me. Thank you very much. Àmọ́ pé kémi àti yín Ká máa fẹ́ra wa yẹn, mi ò rò pé ó lè possible because mo ti ní ọkọ àfẹ́sọ́nà.
Yóò àwọn olókè ẹ̀dùn mi nínú. Sórí obìnrin ni ẹ. Ṣọ̀rọ̀ mi yẹ. Sórí ní situation báyìí, àwọn obìnrin máa ń mọ̀wé o. Ìwọ náà ó yẹ kó lè mọ̀wé ẹ̀. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ ń sìn, ó ní ọkọ àfẹ́sọ́nà ẹ̀. Ó ṣáà ti dọ̀kọ ẹ̀. Dùn mí nínú. Come on. Eh? I can as well be your scapegoat now.
Rárá o, kò lè work sẹ̀. Ṣẹ́rẹ́ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ fún yín, very soon èmi àti ẹ̀ máa fẹ́ra wa sílẹ̀. So kò ń ṣe ìsìn ni máa ṣe, mi ò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu, ṣùgbọ́n kò lè ṣeé ṣe, kò possible.
Okay. Jẹ́ kí n fẹ́ ta kó o dáadáa.
There's nothing to think about.
Dùn mí nínú, o kò lè take decision bẹ́ẹ̀ ṣe take time ẹ̀.
Ah, baby.
Yeah, what's up?
Mo tiẹ̀ gbàgbé, tiẹ̀ jẹ́ pẹ́ lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣàmú ẹ̀ ọ̀nkú tí mo sọ fún yín tí mo ní pé àbúrò ọ̀gá mi, Uncle Lanre.
Ṣé tó ló pàdé?
Ẹ ní supermarket tí mo ní kó sanwó àwọn nǹkan tí mo rà.
Yeah, Mo ti rántí, mo ti rántí.
Lanre.
Kí ló ṣe wọ́n?
Ò ṣe o, mo máa débi iṣẹ́ lẹ́yìn ni o. Lọ́gá mi bá lọ́la àwọn fẹ́ rí mi pé kí n lọ rí wọn lọ́fíìsì.
Okay.
Mo bá lọ síbẹ̀, tí mo ṣe wọlé báyìí ló bá nìyẹn, "I like you so much. I love you. And I want to marry you. Please marry me."
Kí ni wàá sọ fún un?
Kí ni wọ́n expect pé yẹ kí n sọ fún wọn?
Mi ò mọ̀.
Owó mu. Ó dáa. Mo sọ fún wọn pé èmi ti ní ọkọ tèmi. Tèmi lolúwa, tèmi nìkan.
Are you sure?
Of course, yes.
Èmi náà tẹ, that reminds me. Ṣé àwọn tí ọ̀gá mi obìnrin tí mo náà gbé dé branch wa 3 weeks ago yẹn?
Yeah, okay.
All right. Wọ́n bá máa invite me sí ọ́fíìsì wọn. Èmi náà tẹ̀ fi pé a fẹ́ lọ fún conference meeting. Wọ́n bá ask me out, wọ́n ní fine boy ní mi pa àwọn afẹ́fẹ́ mi.
Wọ́n ask you out?
Òun náà àwọn afẹ́fẹ́ mi.
Kí ni wọ́n wá sọ fún wọn?
Mi ò sí ẹ̀ rántí.
O ò rántí nǹkan tó sọ fún wọn?
Kí n lè rántí mọ́ ọ̀rọ̀ àná.
Ó tún máa sọ pé ò rántí nǹkan tó sọ fún wọn. O ò rántí àbí? O ò rántí, ìwọ ò rántí nǹkan tí wọ́n sọ fún wọn. Rántí nǹkan tó sọ fún wọn.
Ọ̀gá, ṣé o dẹ̀ ti yá ń jowú náà nìyẹn?
Ìwọ ò sọ fún mi pé ìwọ ò rántí nǹkan tí wọ́n sọ fún wọn.
Ok, ọ̀dà wọn ti lọ. Mo sọ fún wọn pé mo ti níyàwó tèmi, Olúwadùn mi nínú tèmi nìkan ṣoṣo. Ṣé inú ẹ̀dẹ̀ tí wàá dùn sí?
Àbí ṣáà láì bó ṣe máa Ara mi ò ṣe ní gbóná.
Lára ẹ wá gbóná tẹ́lẹ̀ pẹ̀lú èsì tó ń tutù yìí torí ọ̀rọ̀ kékeré tí mo sọ yẹn.
Irọ́, mi láìkẹ́ o.
Ṣé ọkọ wa wọ́n tà tó yẹn náà?
Ó tì bọ́kùn tí ẹ̀ wọ́n ta, mi ò lè fi ẹ́ ṣeré, so kóníkálukú di nǹkan tó bá ní mú.
Ẹ pẹ̀lẹ́ o. Agbọ́kọ lórí ṣe kí ló máa ń sọ yẹn náà?
Ìwọ ló mọ̀ wọ́gbọ́n agbádá lórí.
Ẹ wà lára.
Dùn mí nínú. Ṣé bí wọ́n ni mo ń bá sọ̀rọ̀ látẹ̀kọ̀? Dùn mí nínú. Please now, marry me. I mean, fẹ́ mi. Ó wù mí kí n fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó mi ni. Kó wà nínú ilé mi, kó máa bímọ fún mi. Ká wà gẹ́gẹ́ bí ọkọ àti aya. I mean, dùn mí nínú, please. I'm begging you. Mo ń bẹ̀ ni. I love you so much. Dùn mí nínú. Ṣorí jẹ́ kí n sọ nǹkan fún ẹ. I have made up my mind. And decision mi ẹ̀ final ni. Mo ti sọ fún Ọlọ́run àti ìyá mi wípé in as much tí ó dùn mí nínú tí o bá ti fẹ́ mi, mi ò ní ever lé ayé mi fẹ́ ìyàwó kankan sílé. And I mean it. Now, dùn mí nínú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́ fẹ́ mi. Jẹ́ kí nǹkan tí mo fẹ́ jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ látọ̀dọ̀ ẹ̀. I love you so much and I mean it.
Larry.
Yeah?
Please let's go.
Jẹ́ àmà lọ. I'm not in the mood for all this talk. Come start mọ́tò ká máa lọ, please.
Ká máa lọ. Okay, mo ti gbọ́.
Ibo ló lọ báyìí sí tó bá gbóyún lérò? Hello? Ẹ́? Dùmíní ló sọ̀rọ̀. Ẹ́? Jasmine, hospital wo nìyẹn? Ok, mo ti bọ̀, mo ti bọ̀, mo ti bọ̀.
So bí ayé jíjọ sọ́nù lè ní kẹ̀kẹ́ ká ṣe ẹ́. Àìsàn tó ń ṣe arákùnrin kò ń ṣe àìsàn kékeré rárá. Leukemia, tẹ́ bá rántí, cancer of the blood, a lè fi ọwọ́ yẹpẹrẹ mu. So á da á dẹ̀ better kí ẹ tètè wá owó yìí ní kíákíá kíákíá kíákíá.
Ọ̀rọ̀ yín kúkú yé mi ẹ́, gbogbo ẹ̀ ló yé mi, but dókítà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣe rí Jasmine tẹ́ ń wò yẹn, òun lẹ̀mí mi o. Fẹ́ni tí má dẹ̀ ti lè ṣe báyìí, ó ti tán nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣáà help mi, ẹ jọ̀ọ́.
Sherry, mo understand yín, hmm? Mo understand yín, but ẹ ní láti get owó yìí ní kíákíá. Láìsí owó, báwo la fẹ́ treat ẹ? This is a major surgery. Kò ṣeé ṣe lọ́fẹ̀ẹ́.
Ẹ̀yin náà mọ owó yẹn kò easy láti get by 6.5 bí mo ti fẹ́ rí, but mò ń gbàdúrà ní pé kọ́nà ṣáà ràn mí lọ́wọ́. Èmi náà sáré káàkiri iye tí bá ṣàríṣà ẹ, but ẹ jọ̀ọ́, meanwhile bí mo ṣe ń sáré kiri yẹn, any help tẹ́ bá lè render, ẹ jọ̀ọ́, ẹ ṣáà máa bá mi help ẹ máa bá mi treat ẹ lọ.
A gbìyànjú, but ẹ jọ̀ọ́, a ní owó yẹn ní kíákíá.
Màá gé Ọlọ́run àkókò fún mi ṣe jù
Ẹ pẹ̀lẹ́. Àmín, àmín. Ẹ ṣáà take it easy, ṣẹ gbọ́? Ẹ take it easy.
Ẹ ṣé.
Báwo ni? Báwo ni ibi tó lọ? Kí ló bá bọ̀?
Gbogbo ibi tí mo ti lọ, mi ò rówó. Yàtọ̀ sí 1 million táwọn ará abiṣẹ́ mi ta fún mi, mi ì rẹ́ nìkan, ó tiẹ̀ ti sú mi.
Ọlọ́run, kí lè bá ìjẹ́ sọ. Èmi fúnra mi mo ṣe jókòó, 700,000 wà lọ́wọ́ mi. Kò lè tí ì káwọn kankan.
Kò dé anywhere.
Ah, ah, doctor.
Ẹ kúṣẹ́. Bóò ni? Mo ṣe bí mo ti bá yín sọ̀rọ̀ nípa arákùnrin tó wà nínú ilé.
Owó náà là ń wá kiri. A dẹ̀ ti try náà, gbogbo owó ta ti rí báyìí sí 1.7.
Ìjáfara léwu o. Cancer of the blood là ń sọ̀rọ̀ nípa yìí.
Ah, àmọ́ doctor, ẹ jọ̀ọ́, help wo lẹ lè ṣe fún wa?
Ṣẹ̀rí ìrànlọ́wọ́ tá àwa lè ṣe àti bẹ̀rẹ̀ already, but he needs to undergo major surgery.
Oh God. Ah. Eh? Oh, all right.
Ṣé bó lórọ̀ tá a jíjọ sọ tẹ́lẹ̀?
Ó ṣẹjọ́ mi náà, mo àtúlọ.
Á dáa kí ẹ tètè. Ẹ́ Okay.
All right. Ẹ ṣe. Hey, domi dúró.
Ẹ wo ibi tẹ́ bá lè ẹ jẹ́
Kí la fẹ́ ṣe báyìí?
Yeah, who is it? Ah, báwo ni Jùmọ̀? Jókòó, jókòó, jókòó. Jókòó, jókòó, kí ló dé, kí ló ṣe ẹ́, kí ló jẹ́ kójú ẹ̀kọ́ ẹ lọ́ba?
Ara ẹ̀gbọ́n mi ni ò yá. Àwa rọ̀ṣẹ̀ lọ sí hospital lọ́wọ́ ní nǹkan tó ń ṣe, wọ́n máa ṣe operation fún un. Ìyẹn ló ń jẹ́ kí n rí báyìí jọ tó lọ lẹ́ṣàánú mi.
What kind of sickness is that tí ó require operation?
Wọ́n ní cancer of the blood.
Wow.
Ga o. You see, dùn mí nínú. Láàkọ́ náà, mo ní láti kí ẹ wípé kó pẹ̀lẹ́ because mo mọ bó ṣe máa rí lára ẹ̀. Nídàkejì, dùn mí nínú, tí wọn náà bá wò, òun náà wò ó sìn irú ọmọ tó fine báyìí. Tó bá yẹ pé ó ti fẹ́ mi ni, tó ti wà nílé mi tèmi àti ẹ̀ ti ń fẹ́ra, kí ẹ̀gbọ́n wa ní irú problem tó ní, ṣé màá allow ẹ̀ kó máa bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri bó ṣe ń sáré kiri? No, mi ò lè allow ẹ̀ because ìyàwó mi ló jẹ́ and ẹ̀tọ́ mi ni láti ṣe nǹkan tó bá fẹ́ fún ẹ. Dùn mí nínú, ìwọ ló ń fìyà jẹra ẹ̀. After all, ẹni tá à ń sọ pé ẹ̀ ń sìn ẹ̀gbọ́n ẹ̀ kò sí kékeré àná náà. Àwọn tí mo ṣe ń bọ̀ wá dọ̀bálẹ̀ fún nìyẹn nígbà tá a bá máa ṣègbéyàwó wa. By the way nìyẹn. So how much are we talking about?
6.5 million ló ní pé ká mú wá, àmọ́ mo ti lọ sọ́fíìsì àti mo sọ fọ́gà mi, wọ́n ṣàbá mi raise 1 million, so 5.5 ló kù tí mo wá báyìí.
All right. Nǹkan tí màá ṣe ni pé màá bẹ́ẹ̀ get 6 million.
6 million.
No, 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 dìde, dìde, dùn mí nínú, dìde, dìde, dìde. Sori, màá bẹ́ẹ̀ get 6 million gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan. Wàá mú 1 million tí o ní ọ̀gẹ́ tí wọ́n kú tí wọ́n bẹ arrange yẹn, mú 500 débẹ̀ kó fi kún 6 million tí ń bá fún ẹ. Then the remaining 500,000 tó kù, ìwọ náà bóyá o fẹ́ ṣe running around ni, o fẹ́ ra àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ kan lọ sí wà lórí nǹkan fi ṣe.
Ẹ ṣé gan ni, thank you very much. Ẹ ṣé, ẹ ṣé sir.
But on one condition, dùn mí nínú.
Condition wo nìyẹn?
Condition yẹn ni wípé after the operation, wàá gbà láti fẹ́ mi, á dẹ̀ ṣègbéyàwó.
Èmi àti yín?
Yeah.
So, you are married?
Yeah, I was once married, but after 6 months tí èmi àti ìyàwó mi ṣe ìgbéyàwó, ìyàwó mi jẹ́ Ọlọ́run nípè pẹ̀lú oyún oṣù 5.
Oh,
Ó ga o.
I'm so sorry. Ẹ má bínú, kí ló pa wọ́n náà?
Plane crash ni, plane crash ni. Ó ní òun fẹ́ lọ sọ́dọ̀ àǹtí òun kan ní Abuja. Ó ti máa ń lọ síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but plane crash tó ṣẹlẹ̀ ní time yẹn, òun ló pa àlọ́ ní mórí mi dẹ̀ lábọ̀.
Ẹ má ro ṣẹgbọ́n.
Since then, obìnrin kankan ti ẹ̀wọ̀n mi mọ́ rárá. But ìjọ́ tí mo ti fi ojú kan wọ̀dùn mi nínú yìí, ni mo ti ń rí photocopy ìyàwó mi. You are just like my wife. And old mother mi, ó ti darúgbó. Èmi nìkan dẹ̀ ló bí. Every time báyìí ló máa ń kígbe wípé òun fẹ́ rọ́mọ ọmọ òun, òun fẹ́ rọ́mọ ọmọ òun, kí n fóun ní grandchild o. Wo, ó ti sú mi, ó ti sú mi. Dùnmí nínú, jẹ́ ká fi yẹn lẹ̀ for now. Nípa owó tí a jọ sọ, mi ò lè rú owó bẹ́ẹ̀ ń lé ń sìn. Ṣùgbọ́n ó risky fún mi kí n gbèrú cash bẹ́ẹ̀ yẹn sílé and ATM lè gba owó bẹ́ẹ̀, and àwọn bank wọ́n máa ti close by now. Mo pínlẹ̀ ti ṣú. Nǹkan tó máa ṣe fún mi ni pé wàá sùn mọ́jú. Tó bá ti di àárọ̀ ọ̀la, màá gbé lọ sí bank, màá cash owó yẹn fún ẹ. Reason tí mo ṣe sọ pé kò sùn ojú wípé àdúgbò wa yìí ó dangerous gan. Àwọn ọlọ́dẹ wọn kì í tẹ̀kẹ́ láyé lò pẹ̀lú àwọn tó bá pẹ́ ń tà. Kò yẹn ń sìn. So feel free. Tó bá need anything, lọ sí inú kitchen, wàá rí fridge ńbẹ̀. Prepare rẹ nínú kitchen ńbẹ̀. Then there is a room, guest room tó wà ńbẹ̀. Wọlé kó sùn síbẹ̀, ṣe ti gbọ́. Bàkọ́ síbò. All right. Ó dára. Báwo ni? Báwo ni ṣe wà bá? Ṣé o jí dáadáa ṣá?
Àdúgbò sá, ẹjọ́ sá ṣáà lè máa lọ sí.
Sure. Oh.
Ẹ màmí. Ẹ wò, àní pẹ́ rárá. Ìdí àti tí mo ṣe wá síbí ni lórí ọmọbìnrin Ìyàwó yín ni.
Ṣọkọ.
Dùmí nínú lórúkọ ẹ̀. Nǹkan tẹ́ ẹ ń retí.
Ṣé kìí ṣe pé òun parọ́ fún mi?
Èmi? Ṣé ti bá ń parọ́ màmú ìyàwó yín wá wò yín ni?
Ẹlẹ́dàá mi ò ṣe o.
Kí wọ́n, kí wọ́n.
O ṣé my dear, o ṣé òkú tọ́jú mi. Ọlọ́run á tọ́jú ìwọ náà.
Àmín.
Dádì àti mọ́mí nǹkan. Nídé, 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 jókòó.
Yes, ma.
Ṣé o rí inú ilé yìí? Obìnrin àbírú, ọkùnrin àbíyè, ìbejì, ṣòrẹ́yìn mi, màá fi bí ẹ gbọ́mọ jó.
Àmín, àmín. Àmín o. Àmín.
Ṣé kò gbọ́ nǹkan tí mò ń sọ ni?
Ó gbọ́, ẹ mọ̀ pé ẹ ojú ń tì ní for the first time.
Wo, ilé nílé ẹ o, ṣó ti yé ẹ? Ṣòro tó bá ti ṣe ẹ, sá ṣe kí ni? Kò gbà mí láago.
Màámi, à lásìkò láti waste. Ó níbi kan tá à ń lọ, ọ̀nà wa dẹ̀ pọ̀. Ṣọ́ra mi, màá padà wá kí yín.
Ṣé kò wá ní jẹun ni?
A padà wá jẹun jọ mi. Mo sọ fún yín pé níbi tá à ń lọ, mo kàn ní kí n sáré wá mú kí yín ni.
O.
Ẹ wo, jẹ́ máa lọ tiẹ̀. Jẹ́ máa lọ.
Ẹ dàbí ọkọ mi, ẹ bá mi kí mọ́mí àti dáàdì o.
Máa lọ sí nǹkan. Màámi, a padà wá ṣe sí má wọrí.
Ìjọ wo gangan ló máa mú wá kí mi? Ṣé ìwọ náà mọ̀ pé mo ti ń retí nǹkan ẹ̀ tipẹ́tipẹ́? Ó dẹ̀ mọ̀ pé ojú kan ẹ̀ pa ojú kan èrè ni.
Ojú ń kọ́ yín mọ̀, ojú ń kọ́ yín.
Ó ń kọ́ mi.
Ẹ má wọrí, màá mú padà wá kí yín.
Wò, èmi náà fẹ́ rọ́mọ ọmọ mi, ó ti tó. Àgbà náà ni mò ń dà lọ yìí.
Ìyá Láńre.
Láńre. Ẹ́
Ẹ jẹ́ kí n wọnú mọ́tò kí n fún yín nìkan kan.
wò, má mú nǹkan kan wá. Sórí ìtò mu wá ẹ̀. Ó yó mi, ó yó mi, tó ń jẹ lọ.
Yé lóòótọ́.
Ó ti mọ̀.
Ìyá Láńre. Ó dàbọ̀ sí gbọ́.
Láńre, ó ṣe ọkọ mi o.
Ó dàbọ̀. Dùmí nínú. Ó rí pé mọ́mí mi nice gan. So ìyá ọkọ ẹ nìyẹn o. Ìyá ọkọ ẹ tó ti ń retí ẹ láti jọ ọjọ́ ẹ, òun ló ti fojú rí lé nìyẹn o. Ó rí wọ́n nice gan. Dùmí nínú. Dùmí nínú. Dùmí nínú.
Ẹ ẹ.
Ah, kí ló dé? What happened?
Kò sí kankan. Ẹ jọ̀ọ́, ṣé bank wọn ló ń sìn?
Definitely na báńkì là ń lọ náà. Mo sọ fún ẹ, máa tó dé báńkì ń sìn náà. Mo ní nǹkan tí mo bẹ̀rẹ̀ sọ, mo ní òrí pé mọ́mí mi nice gan.
Wọ́n náà.
So ìyá ọkọ ẹ nìyẹn o. Ó ti mọ owó dẹ̀ ti mọ wọn náà nìyẹn. So she's been expecting you since all this while. So ẹ dẹ̀ fi ríra lẹ́nu wúrẹ́. Anyways, ṣé máa lọ sí báńkì?
Ah, ó fọ́ níṣà.
Gbogbo serious.
Òde pẹ̀lú àwọn fàbú ẹ̀ tí ò rí òní ẹ̀.
Ṣé mi mo sọ fàbọ̀?
Báwo ni èyí possible?
Kò já so o rò pé rọ̀ ni mo pa.
Ah, bó tẹ parọ́ bó parọ́.
Ẹ má má worry.
Ó ṣáà ti sọ mo ti gbọ́. Ẹ̀hẹ́n. Díẹ̀. Àyà mi já gan-an. Inú mi dùn pé operation yẹn wá successful.
Oh, thank you.
Kò sẹ́ni tó fẹ́ kú o. Owó àti mo wà lórí sick bed tẹ́ ẹ̀ ń wá owó kiri yẹn mẹ́. Ẹ thank God ṣá. Ẹ̀hẹ́n. Sweet. Ṣé o feel pé ó yẹ ká lọ dúpẹ́ lọ́wọ́ uncle tó ní wọ́n yá ẹ lówó the other time?
Eh?
Yeah.
Kò necessary.
Ah, you think so?
I know so. Kò need.
Bẹ́ẹ̀ mo kàn feel pé èèyàn tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ ó deserve.
Baby, mo ní pé kò need. Oorun tiẹ̀ ti ń kùn mí, jẹ́ ká sùn. Beg.
Ọ̀run tí ń kù. Ok.
Ń kùn mí jà.
Ah, ṣé ọ̀hún dẹ̀ ló fẹ́ kojú sí i?
Ó dàárọ̀.
Ó dàárọ̀.
Lanre, how are you?
Yeah. Yes, sir. Fine, sir.
Ṣé dáadáa ni?
Adúpẹ́.
Jókòó. Báwo ni? Èmi mọ̀ kó ń try sákùnà wà náà.
Àwọn màá nìyẹn wà bẹ́ẹ̀ rí báyìí.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ wò, téèyàn bá ṣe, ta ló tún fẹ́ ṣe?
Ó tọ́ ni.
Ẹ̀tọ́ mi ni.
Ẹ̀tọ́ ẹ̀ ni, ẹ̀tọ́ ẹ̀ ni. Ọlọ́run sáà níjó parẹ́, Ọlọ́run níjó ní stroke.
Ọ̀gá jà. Stroke. Lórí kí ni?
Ah, Gbogbo ìnáwó tó tara bọ̀ tó mójútó ẹ̀yìn. Tí n bá sọ nǹkan kan fún ẹ, how will you feel?
Ẹ sọ.
Tí n bá sọ fún ẹ pé gbogbo owó tó kó fún Dùnmí nínú yẹn, ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ló fi ń tọ́jú nǹkan.
No, uncle. Uncle, ẹ get ẹ. Ṣe rí ẹ̀gbọ́n ẹ̀ tí ó ní problem yẹn, mo fojú ara mi rí. So, kì í ṣọkọ ẹ̀. Kì í ṣọkọ ẹ̀.
Láre, ṣé o rẹ́gbọ́n ẹ̀ tó lórí yẹn gangan? Ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ni. I'm telling you. Kì í ṣe pé mo ní kéèyàn má ṣe oore, ṣùgbọ́n mi fẹ́ kán gbéèyàn ní mógùn.
Uncle, uncle, so I've been a fool. Àbí ṣé Dùnmí ń bìrì pé òun gbà mí kọ́ yẹn?
Láyà kó bọ́dà ẹ̀ ó dà. Ìwọ náà bẹ̀rẹ̀ charity organization yẹn. Wàá máa bá a lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Hey.
I can explain.
Explain what? Dùnmí nínú. Kí ni nǹkan tó fẹ́ explain fún mi? Nísù, kí ni nǹkan tó fẹ́ explain fún mi? Pé o fool mi, o fool old mother mi. Àbí? Dùnmí nínú. Ó ṣẹ̀ mí. Ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ ẹlẹ́dàá mi. Ó ṣẹ̀ mí.
Kéde máa wo o. Kò rí bẹ́ẹ̀ ṣe ń ro yìí o. Ṣé Uncle Larry, I like you as a person. Mo like yín gan. But I love Jasmine. He's my life. Ìtorí ẹ̀ mo ṣe ń gbélé ayé. Ẹ jọ̀ọ́ tó ẹ try láti understand nǹkan tí mo sọ fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I'm really sorry, please.
Dùnmí nínú. Mo fi ẹlẹ́ fún Ọlọ́run. Mo fi ẹlẹ́ fún Ọlọ́run ọba kó judge irú àtòwò sí mi. Àdàbí tó bá yẹ pé mo deserve irú àtòwò sí mi nìkan ló kù. Èmi.
Níbo ló ti ń bọ̀? Where are you coming from, Dùmínínú?
Mo sáré lọ rí Pamílẹ́rìn.
Pamílẹ́rìn? How dare you lie to me? Pamílẹ́rìn tí mo ṣẹ̀ṣẹ̀ pè tán nísìn tó sọ fún mi pé ò sí lọ́dọ̀ òun. So it is true. Dùmínínú, so it is true that you are having an affair pẹ̀lú ọkùnrin tó fún ẹ lówó tí mo fi ṣe major surgery.
Ah, rárá o.
Ah, oh my God.
Wo, jọ̀ọ́ torí Ọlọ́run. Máa explain bí everything ṣe jẹ́ fún ẹ.
Shut up!
Jọ̀ọ́, mo mọ̀ pé health ẹ, please, má pariwo jọ̀ọ́ torí Ọlọ́run.
Má ever gbé ẹsẹ̀ kan sí ọ̀dọ̀.
Mo sọ fún ẹ pé kó má, mo sọ fún ẹ pé kó má pariwo. Ìwọ ọmọkùnrin jọ̀ọ́ má kó bá mi. Jọ̀ọ́ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Jọ̀ọ́ torí Ọlọ́run. Yọ. Jọ̀ọ́ ṣàánú mi. Dájú ẹ̀. Nọ́mbà ò lọ, kò lọ. Gbé mo dára. Tá mo fẹ́ pé owó, tá mo fẹ́ pé Láre, Láre, yẹ. Hello, hello Láre.
Dùnmí nínú, Dùnmí nínú, wá jókòó náà. Wá jókòó, kò lè sí nǹkan kan sẹ́.
Bíbí nínú ìjọ dúró lọ́wọ́ fúnra ẹ lọ́kàn balẹ̀, ó ṣe wá jókòó náà.
Báwo ni? Wọn ò tí sọ̀rọ̀, dókítà ṣì wà nílé.
Ẹ kú jókòó. Ẹ ǹlẹ́ àǹtí, dókítà ò sì sàn kankan.
Wọ́n sọ kankan.
Ẹ lè jókòó.
Ẹ bá wa náà sọ̀rọ̀.
Ẹ dúró, ẹ lọ dúró náà, wọ́n fẹ́ rí mi ní.
Ẹ lè jókòó.
Wọ́n ní ká dúró.
Alpha doctor.
Mo need yín láti jẹ́ ọmọkùnrin yín bíbá.
No problem, ẹ sọ anything tó.
A gbìyànjú, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. But I think we lost her. We lost her. We lost her. We lost her.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀, brother? Brother, dókítà, dókítà.
Ẹ máa ní láti take it easy.
Ẹ kí ló ṣẹlẹ̀, dókítà?
But I'm so sorry.
Oh! Ẹ ṣe kí ni? Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ó ti tó, ọkọ mi. Ó ti tó. Take it easy now.
Mami, ẹ kò ní kí take it easy ni o. Jasmine ti fi mí sílẹ̀.
Mo understand ẹ, mo understand ẹ. Ó ti tó ṣùgbọ́n ó ti tó.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ó ti tó. It's okay, it's okay, it's okay. Ó ti tó, ó ti tó.
Well, dùn mí nínú, dùn mí nínú. Take it easy.
Ó ti tó ṣùgbọ́n ó ti tó.
Ẹ ṣá, ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Òun náà ni mò ń bá sọ yìí.
Ah, doctor.
Náà jẹ́ ó
Ẹ
Ẹ lẹ́ sà.
gbọ́.
ṣe, ẹ ṣe, ṣe dáadáa.
Ẹ ṣé gan sà.
Dókítà, ẹ ṣé gan ni o.
Ẹ madam, ẹ take it easy, ẹ take it easy. Ṣẹ́rí, ẹkún kọ́ ni ọ̀rọ̀ yìí kàn báyìí o. Kò ń ṣe ọ̀rọ̀ ẹkún rárá. Ṣẹ́rí, àyẹ̀wò tá a ṣe lórí yín, ó fi yé wa wípé ẹ ti ní oyún ọ̀sẹ̀ 4.
Dókítà, oyún ọ̀sẹ̀ 4.
Bẹ́ẹ̀.
Ah! Ah! Tèmi ṣẹ̀ṣẹ̀ tán ni.
Kí ló dé? Kí ló tán?
Mami, ó ti wá tó báyìí.
Káwọ́ sílẹ̀. Káwọ́ sílẹ̀. Dùn mí nínú.
Ah, mami, ẹ gbọ́ kó sọ̀sọ̀, ọ̀sẹ̀ 4.
Mo gbọ́.
Ọ̀sẹ̀ 4.
Oyún.
Ẹ mọ́mì, ẹ máa try láti bá mi bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Tèmi gbé o.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Jasmine, Jasmine. Mo ti gbọ́, mo ti gbọ́.
Ó ti tó.
Mi ò sunkún mọ́, mi ò sunkún.
Ah! Wo, ó ti tó. Wo, gbogbo ẹ̀ ló máa níyànjú lágbára Ọlọ́run.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ó ti tó, báwo ló ṣe ń ṣe báyìí?
Má fẹkún ṣe rẹ léṣe.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa níyànjú, ṣó ti gbọ́? Ó ti tó, ọkọ mi, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Mo ti gbọ́, mo ti gbọ́, mi ò kí.
Àgbà tí pé mi ò ti fà mí òróró yán mi. Ó ti di mí lámùrè, mo ti dá lágbára. Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀, mo ti dá ṣẹ́gun. Orúkọ rẹ̀ èmi yóò máa yìn. My God. Ah, sure. Ah, ah. Kí ló dé bó ló gbé fóònù sí kẹ̀? Okay, yeah. Gbé fóònù yìí náà. Ah, ah. Èmi ló wá gbé fóònù sí. Ó dára pé màá ní láti padà sílé. Láti padà sílé, láti padà sílé. Mi mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí báyìí nínú condition tó wà báyìí sí.
Bó ló lọ? Mo ń pàgbé ògbé ó gbágo náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ló ṣe é? What happened? Ó sọ fún mi pé òun travel now. Dùn mí nínú, why? Why now? Bó mo sọ fún ẹ, mo ní pẹ̀lú mi ò ní any problem. Ọlọ́run ò ní problem, ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má fi mí sílẹ̀ lọ. I love you. Eh? Wo sórí gbogbo condition wa ta, òní mo ready láti gbà. Ìgbà tó yún inú ẹ àtọmọ tó máa fi bí máa tọ́jú ẹ̀yin méjèèjì, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Lanre, I'm sorry, but I have to go.
Please, please, I'm begging you, jọ̀ọ́ má fi mí sílẹ̀ lọ. I love you. Tó bá fi mí sílẹ̀ lọ, ilé ayé mi ti bàjẹ́ nìyẹn. I can't afford to lose you, jọ̀ọ́.
Oh, ní bínú ni, I just have to go.
Dùn mí nínú.
Baby, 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 yeah, baby, baby me. Oh, oh, yeah. You know I love you. You know I need you. Without you, without you, my life go dey so blue.
Àǹtí, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe ẹ baby mi kọ́?
Àwọn wà ní wọ́dọ̀ clean ẹ lọ́wọ́.
Ọkọ mi náà kọ́?
Àwọn náà wà around, bàbá yín pè wọ́n lọ.
Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe.
Ṣe ni màá rẹ́rìn músẹ́ torí mo lólùfẹ́. Bí bá jẹun, ò ní jẹ́ kí n sinmi. Bí mo wà ní balùwẹ̀, èrò ẹ ló wà lọ́kàn mi. Baby, this our love, oh, this so special to me. Baby, I'll never hurt you. Believe in me. You know I love you. You know I need you. Without you, we.
Báwo ni? Ó ga ọ. Ah, in fact, tó bá rí baby wa, ó ti fine jù.
Èmi ló jọ.
Èmi ló jọ. Anyways, ìgbà náà máa discharge ẹ̀ sìn.
Tí ẹ tí mo dókítà tí yọjú sí.
Anyways, wọ́n discharge ẹ̀, wọ́n discharge ẹ̀. Èmi máa lọ sí, máa lọ sọ fún wọn. Máa lọ yọ fún wọn. Mo ti try number wọn, but mo wọ́n mi, wọ́n kọ̀ lọ ju fún síbi kan ní ó ring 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 ring, wọn gbé. Then, kí ló máa ní láti jẹ? Anything. Ọmọ favourite. Máa bẹ get ẹ.
You know I love you. You know I need you. Without you, without you, my life go dey so blue. Oh, oh, oh. Baby, baby me, baby, baby, baby me, eh. Baby, baby me, baby, baby, baby me, I, baby, baby me, oh, oh, baby me, yeah, baby, baby me, baby, baby, baby me, ẹlẹ́yinjú ẹgẹ́, àpọ́nbépo rẹ̀, ojú òní tiẹ̀, rárá, eh, a máa lọ, a máa bọ̀. Àbúrò oníṣubú lù wá, baby, baby mi, eh. Mo fẹ́ mú ẹ lọlé, ọmọ tó ṣan, mo fẹ́ jẹ́ kó máa wò bí mi náà. You make me feel so high, and I want you by my side in my life. Baby, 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 me, yeah, baby, baby me. Oh, oh, yeah. You know I love you. You know I need you. Without you, without you, my life go dey so blue. Bóṣùpá yọ lókè o, ìwọ ló wà lọ́kàn mi. Bórun bá ràn lọ́sàn-án, tìyẹn ni mo ríran. Bí bá jí lówùrọ̀, tí sánmọ̀ funfun nẹ́nẹ́, ṣe ni màá rẹ́rìn músẹ́ torí mo lólùfẹ́. Bí bá jẹun, ò ní jẹ́ kí n sinmi. Bí Mo wà ní balùwẹ̀, èrò ẹ ló wà lọ́kàn mi. Baby, this our love, oh, this so special to me. Baby, I'll never hurt you, believe in me. You know I